Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹgbẹ́ ẹnu sí máìkì jàre. Ẹ káalẹ́, madam.
Ẹ kálẹ́ sà.
Yes ma.
Yes sà.
Ẹ má dàá kọ yín, ẹ má sọ bí ẹ ti wá. Ṣé ká ṣalábàárò yín ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tẹ́ ní ọdún mélòó?
32 years.
Wow. Ọmọ ìlú wo ni ẹ fẹ́ sọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ má sọ. Mo ń gbọ́ yín.
Yes sà, mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣalábàárò mi ni sà.
Ó yá.
Nínú family wa, lórí ọmọ kẹtakẹta ni wọ́n máa ń kú.
Tí wọ́n bá ti bímọ mẹ́ta.
Tó bá ti fẹ́ bí ọmọ ẹlẹ́kẹta.
Oh.
Àwọn mẹ́ta ti kú.
Ẹ̀yin sì ti bí kínní?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti bí kejì?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ ti wà nú oyún ni?
Rárá sà.
Ẹ lọ lóyún?
Ah.
Kí ni ó ṣẹlẹ̀? Abẹ́ tí ń lálàá pé ẹ kú ni?
Mo máa ń lálàá ara àwọn ẹ̀gbọ́n mi tó ti kú.
Ẹ wọ́n kàn wá kí yín ni. Ẹ̀sìn wo lẹ́ ń sìn?
Muslim ni mí sà.
Ah. Hey, ẹ̀sìn akú. Ṣé ẹ ti jókòó lórí àga dáadáa? Ẹ fẹsẹ̀ lélẹ̀, sẹ́sẹ̀ yín tó lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Kò tó dáadáa.
Ẹ ń lálàá rí àwọn tó ti kú?
Bẹ́ẹ̀ ni sà, mo máa ń lálàá ara àwọn méjì. Mo máa ń lálàá ara àwọn méjì nínú wọn.
Kí ni wọ́n ń sọ fún yín tẹ́ ẹ bá rí wọn lójú àlá? Àbẹ́ ẹ̀jọ́ sọ̀rọ̀?
Akọ̀jọ́ máa ń ṣeré náà ni.
Obìnrin yìí sọ̀rọ̀.
Àjọ máa ṣeré.
Wàhálà wà lórí pé ẹjọ́ ń ṣeré yẹn, wàhálà wà.
Nítorí
Tẹ́ bá ń lálàá ara àwọn èèyàn yín tó ti kú, tí wọ́n ń lé yín padà, tí wọ́n ń mọ yín lójú, tí wọ́n ń kọ̀ yín sí yín. Bóyá onítọ̀ ń fẹ́ síìkì tí ó le, ṣùgbọ́n tí wọ́n ń sọ fún pé mọ̀ wá dọ̀ wà o. I want us to have a WhatsApp group where we can bring this to reality. People with the same mindset only. Ah, ṣé nǹkan ok. Ẹ̀yìn ṣùgbọ́n tí wọ́n bá ń lálàárí wọn, tí wọ́n bá ń bá yàn ṣeré, téèyàn jọ ń jókòó, téèyàn jọ ń rìn lọ, kò dáa tó, kò dáa tó. Ẹ sì ti bímọ méjì?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ fẹ́ dá dúró méjì òun ni àbẹ́ fẹ́ bí sí?
Ó wù mí kí n bímọ sí.
Ṣùgbọ́n ẹ̀rù ń bà yín.
Bẹ́ẹ̀ ni sà.
Èyí tẹ́ ẹ bí gbẹ̀yìn, ọmọ ọdún mélòó ni?
Ó ń lọ 4 years.
Ó ti tó bímọ léfa?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ẹ̀rù ń bà yín.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ṣàlàyé kínní ìfọkọ yín.
Bẹ́ẹ̀ ni sà, òun gan ló ní kí n wá síbí lónìí.
Yóò ṣoríire.
Àmín.
Kò ní fẹ́ ru ẹ̀ sọ́yàn.
Àmín sà.
Kò sì ní fojú sunkún ìwà àtọmọ.
Àmín.
Kò wá sí tó kèmí pẹ̀lú náà tó ti lọ́nú yín o. Ọlọ́run foríjì wọn o.
Aláàjì, mo tún máa ń lálàá pé mo bára mi ní secondary school.
Ah.
School tí mo ti lọ rí.
Ẹ̀yin sọ̀rọ̀ gba result ń gbọ́ kọ́kọ́ lọ ni?
Mo gbà.
Kí ni wàá tún lọ sí ń bẹ̀? Kí ló sọnù tó ń wá?
Bí ká máa ṣe exam. Kí n má mọ nǹkan tí mo fẹ́ kọ.
Exam kí ni? Ọlọ́run ṣe ń tọ́ ọmọ tó fẹ́ kọ. Ọlọ́run ṣe ń tọ́ ọmọ tó fẹ́ kọ. Ọ gbọ́dọ̀ rí kọ. Ọ gbọ́dọ̀ rí kọ. Mo ní nǹkan kan tí mo fẹ́ fún ẹ tẹ́ ẹ bá ti ń lọ pẹ̀lú ìyá ẹ̀. Tó bá ti wá délé,
Bẹ́ẹ̀ ni sà.
wàá wá pe Ìjẹ̀bú.
Ok sà.
Ẹ ti máa kọ́kọ́ lọ ibi tó yẹ kó lọ o. Tó bá délé padà, wàá wá pe Ìjẹ̀bú.
Ok sà.
Wàá wá make sure pọ́kọ ẹ wà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni sà.
Wàá wá gbé fóònù fọkọ ẹ, mo fẹ́ bá a sọ̀rọ̀.
Ok sà.
Ṣùgbọ́n tí mo bá ń bọ́kọ ẹ sọ̀rọ̀ lọ, tí mo bá ní kó kú òǹbi tó wà, má bẹ̀rù o.
Bẹ́ẹ̀ ni sà. Ah, rárá sà.
No, má bẹ̀rù bóyá nǹkan kan tó le kan ni mo fẹ́ sọ fún nípa rẹ o.
Ok sà.
Ṣó ń gbọ́ mi? Mo fẹ́ bọ́kọ ẹ sọ̀rọ̀. O ti gbọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Láìpẹ́ yìí, ẹ̀yìn next year, ọmọ tí wàá lóyún yìí, wàá gbé wá bí.
Àmín. Àmín.
Next year.
Àmín.
So màá wá fi hàn gbogbo ayé.
Àmín.
Tó bá tún wá pọ́dún 3, owó tún padà wá àtọmọ òun.
Àmín o, Aláàjì.
So ń gbọ́ mi? Mi ò má sọ nǹkan kan mọ́, kò sí nǹkan, má sọ nǹkan kan mọ́, á tún fi hàn gbogbo ayé.
Àmín.
Bó bá jẹ́ pé nǹkan kan ní ń pa wọ́n nínú ìdílé yín yẹn, tó bá jẹ́ pé, oh God. Ah. Mi ò fẹ́ má jẹ́ ń sọ mọ́. Dìde, dìde.
Ẹ ṣé gan sà.
Fẹ́ sọ nǹkan kan, but mi ò fẹ́ sọ lórí afẹ́fẹ́. Dìde, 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 máa lọlé lọ bọ́kọ ẹ. Ẹ̀yìn Ìjẹ̀bú.
Yes, sir.
Wọ́n fún appointment ibẹ̀ yẹn. Ó sì á kú torí pé ó bímọ mẹ́ta.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.